Jà láàrin ara yín, àwọn ọmọ kéékèèké?
Àmọ́ ń jà o pé eléyìí tó tóbi yẹn gangan ni ẹ bá mú, eléyìí ni èmi mo mú, eléyìí èmi mo mú, èmi mo mú tó tóbi yẹn, èmi ní kẹ́ fún mi yẹn ni mo fẹ́, mi ìfẹ́ kékeré tí tọmọ lágbájá mú, eléyìí mo fẹ́ ńlá yẹn ni mo fẹ́ táwọn jà sí.
Tó kò ní bàjẹ́ lágbára ṣe Èdùmàrè. Ẹ ṣé o. Bàbá wa tẹ̀tẹ̀ lè bá wa rántí ìgbà kékeré yín, àmọ́ bọ́yẹ̀ tiẹ̀ bọ́yẹ̀ ṣèwérí tójò bá ti rọ̀, kí làwọn nǹkan tẹ̀ máa ń ṣe ná?
A máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi nǹkan.
Ẹja wọ̀.
Bíi ká bọ́ sínú igbó ọ̀gẹ̀dẹ̀, ká máa ìgbín kiri.
Ìgbín bò?
Ìgbín tá a máa ń jẹ láyé àtijọ́.
Irú àwọn ìgbín wo nu?
Àwọn ìgbín tó yẹ pé a máa yí mẹ́fọ̀ọ́, èyí tí a fi ṣe ọbẹ̀, tá a bá tún rí bí olú.
Olú ẹ̀.
A máa ń wá olú káàkiri láti he.
Àwọn bolẹ̀ tí máa ń rólú ná?
A máa ń rí lẹ́gbẹ̀ẹ́ fẹ́ǹsì láyé ìgbà yẹn, níbi tó yẹ pé tásìkò ẹ̀ bá ti jáde, wọ́n máa ń jáde nínú inú igbó bí wọ́n bá gbin.
Àbórí òkìtì, àbẹ́gbẹ́ abẹ́ igi.
A máa ń rí káàkiri bẹ́ẹ̀ yẹn.
Ẹ bẹ́ẹ̀ bá wá sa ìgbín tán, tẹ́ tún wá rí olú sí i, kí lẹ̀ máa fi ń ṣe ná?
Tá a bá rẹ́fọ̀ wọ̀rọ̀wọ́ tó dáa, Ọlọ́run o.
Bàbá yìí ti jẹun jìnnà àwọn oúnjẹ. Ẹ dákun, ẹ oríṣi àwọn ìgbín wo ló wà tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ mọ̀ sàǹgbà wọn?
Àwọn ìgbín kan wà, oríṣiríṣi náà ń pè lórúkọ, wọ́n ń pa àwọn kan ìgbín ìlákọ̀, àwọn ìgbín tó yẹ pé àwọn ìgbín funfun ìyẹn tún wà. Àwọn kan máa dáṣà wọn ní ìgbín òòṣà ni wọ́n ń jẹ. Gbogbo ejò jíjẹ ni o.
Lọ́dọ̀
Àwọ̀ yìí láta á tún fi jẹ fọ́.
Ǹjẹ́ tẹ́ ẹ lè rántí àwọn ọ̀rẹ́ yín bíi méjì mẹ́ta tẹ́ ìjọ máa ń ṣàgbín kí ń gbà wọn, tẹ́ ẹ tún máa ń jà sí i, bóyá ẹni tó bá kọ́kọ́ rí ìgbín tó tóbi jù?
Yàtọ̀ sọ̀rọ̀ gan, èmi tiẹ̀ nìkan tá tiẹ̀ tó súnmọ́ mi bí ẹ̀gbọ́n ni wọ́n ń pè ní Sunday. Ìjà kòkò.
Kí ló dé, kílẹ̀ ṣé ìgbín náà lẹ̀ ń jà sí?
Ó he many things. Bíi kó rí ìgbín, kó tún dẹdò, kó rẹ́jà àrọ̀. Wàláì, wọ́n mọ̀ bí ẹ ń mọ owó ni, òun kan ìgbẹ́ kan ni.
Ẹ pàdé kọ̀ọ̀kan lọ́nà ńgbà tẹ̀ ń dẹdò?
Irọ́, bíi àwọn ológbò gbó, bí àwọn ehoro gbó, àtàwọn ọ̀yà gbó.
Ilẹ̀ máa ń rí gbà náà.
Gbogbo àwọn nǹkan tá à ń rí lójú odò ńgbà yẹn.
Ẹ ti gbé mi débẹ̀ tán, ẹ ti gbé mi, kò ní bàjẹ́ lágbára Ọlọ́run bá mi lọ. Ó kọ yín jàre.
Orúkọ tèmi ni Bámidélé Ọlágbàmí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́bẹ̀ One.
Ọlọ́bẹ̀, ọlọ́bẹ̀, kò ní bàjẹ́. Ẹ ṣe kékeré gan o, ẹ ti ṣàgbín gan tààrà. Tọ́.
Ẹ jẹ́ ká rántí ìgbà wa, ká kọ́ àwọn ọmọ wa ìtàn náà.
Ṣẹ́yìn náà ṣàgbín rí? Ṣe é ṣàgbín? Bójò bá ti rọ̀ báyìí, ṣé ẹ ti bẹ́ jáde ńgbà tójò dá, ẹ ti ń lọ rèé ṣàgbín káàkiri, bóyá níbi àwọn igi, lára igi ni, àbínú búlọ̀kù nínú gbó, àwọn ibi tá a ti máa ń bàgbín pàdé nù. Àgbà wàá búra béwì òṣìọ́rí. Ẹ káalẹ́ lálẹ́ òní, ẹ káalẹ́ lọ́ọ̀dẹ̀ yìí, ẹ káalẹ́ nínú ilé yìí. Àgbà wàá búra béwì òṣìọ́rí. Onírúurú nǹkan ńlá àjọ máa ń ṣe ńgbà tá a kéré dáadáa. Sẹ́yìn náà ṣe é lẹ́ẹ̀ṣẹ̀wérí, ṣe é ṣàgbín nígbà tẹ́ ẹ kéré? Ẹ kú kalẹ̀. Ọmọ yín náà ní Káyọ̀dé ọmọ Àjàó ńlọ kọ mi. Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò tá a pè ní àtúntìdé lálẹ́ òní, bá a ti máa ń ṣe náà nù. Kò ní bàjẹ́ o lágbára àṣẹ Èdùmàrè. Ẹ kú kalẹ̀.
Ilẹ̀ àárọ̀, afẹ́fẹ́ à ń fẹ́, a máa sáré jáde pẹ̀lú àwo wa láti lọ wá ìgbín káàkiri abúlé. Ẹni tó bá rí èyí tó tóbi, ayọ̀ á kún inú rẹ̀, a máa rẹ́rìn-ín, a máa kọrin. Ìgbà kékeré wa dùn gan. Ìgbín, ìgbín lẹ́yìn ọjọ́.
Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ rántí mà?
Àti àlùbọ́sà ṣe ìdílé gbogbo àjòkó jẹun pọ̀. Kò sí fóònù, kò sí eré ayélujára, ṣùgbọ́n ayọ̀ wá kún fún ẹ̀rín. Bó tilẹ̀ jẹ́ pé ayé ti padà, àwọn ìrántí ẹ̀ ọkàn.
Ṣẹ́yìn náà lẹ́ rántí, mọ́mì? Lálẹ́ òní, aláàfẹ́ gbéra wa débẹ̀ ká múra wa rántí. Ẹ mọ àwọn àkókò ìgbà tí òjò tó lágbára kan bá rọ̀ dáadáa, bójò bá ti rọ̀ tán gbà tá a kéré ni o. Lẹ́yìn ìgbà tójò bá dá tán, ẹ mọ ibi tá àjọ máa ń lọ, bá a ti ń jọ ń lọ rèé máa ègbín. Àwa mélòó la ti ègbín rí? Ẹ̀nàwó òkè nínú ilé mò ń rí o. Ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, ẹ̀fà, èje, ẹ̀jọ, ẹ̀sán. Mọ́mì, sẹ́yìn náà fẹ́ nawọ́ ni àbí kò tí ì ga ju orí yín lọ? Kò tí ì ga ju orí sẹ́yìn fẹ́ nawọ́ ni àbí ẹ̀ ń yẹ̀wò, ẹ̀ ń rò pé bóyá kẹ́ ẹ nawọ́ àbí kẹ́ ẹ má nawọ́? Ẹ̀ wá àtẹ̀yìn tó kù náà tí wọn ò dákọ. Àgbà wàá búra ń bẹ̀wò òṣọ́rí. Irú àwọn ìgbín wo lẹ̀yin máa ń sà ńgbà tá a kéré? Irú àwọn ìgbín wo ilẹ̀ máa ń sà ńgbà tá a kéré?
Lẹ́yìn tí òjò bá rọ̀, gbogbo wa á mú ọ̀gọ̀, àwọn tàbí àpò, ká sì lọ wá ìgbín ní etígbó. Àwọn ọjọ́ wo yẹn? Ọdún bí.
Ẹ̀yìn òjò, ayé máa tutù. Ilẹ̀ á rọ̀, afẹ́fẹ́ à ń fẹ́. A máa sáré jáde pẹ̀lú àwọ̀ wa láti lọ wá ìgbín káàkiri abúlé. Ẹni tó bá rí èyí tó tóbi, ayọ̀ á kún inú rẹ̀, á máa rẹ́rìn nínú.
Ṣé ẹ rántí? Ṣé ẹ gbàgbé?
Ìgbà kékeré wa dùn.
Ẹ já rántí ìgbà èwe wa bá a ti ṣe lò ó.
Ìgbín lẹ́yìn òjò, a máa kó wọn dé ilé.
Ìgbín lẹ́yìn òjò, ayàyàyà.
Ìgbín.
Ìgbín tá a máa ń lọ rèé sà. Bẹ́ẹ̀ bá tún ṣe èèsàn lẹ́yìn máa ń sà ni àbí làákọ̀? Irú ìgbín wo gan lẹ́yìn máa ń sà lẹ́yìn òjò bójò bá ti rọ̀? Àwọn apá abo lẹ́ tí máa ń rí?
Ó ṣàṣe.
Àgbà wàá búra ń bèwé òṣìọ́rí.
Gbogbo
Níbo lẹ́yìn tí máa ń ṣàgbọ́n tiyín bójò bá ti rọ̀ báyìí?
pọ̀. Kò sí fóònù, kò sí eré.
Kò tí ì sí fóònù ńgbà náà, kò tí ì sáwọn ẹ̀rọ ayélujára.
Ṣùgbọ́n ayọ̀.
Ọmọ èké alátùnmọ̀ jàlé lórí onírúurú nǹkan là á máa ń bára wa pò lẹ́sùpá ṣàgbín nínú igbó.
Jẹ́ pé ayé.
Àwọn sáwọn ọmọ ń ṣàgbín mọ́ nísìnyí báyìí. Àsìkò òjò láwa yóò, ìgbín ó ti pọ̀ ń ta bàbì. Àmọ́ mò ń ṣàkíyèsí nǹkan kan. Ṣé wọ́n tiẹ̀ ṣé à ń ráwọn ìgbín, à ń rí iye mọ́ bíi tìgbà kan mọ́ nísìn? Ẹ̀tọ́rẹ́ mi, ṣé mo ti pàdé ìgbín láàrin bí ọdún bí oṣù bíi mélòó kan sísìn ṣá? Wọn ò tí ì pàdé rẹ̀ o.
Ìbí.
Àwọn èèyàn fohùn ránṣẹ́ sí mi nígbà tá a wọnú ìgboro ayé.
Kò rí.
Alọ́rẹ̀ẹ́ béèrè pé bó o ní ẹ ṣe lògbèwé yín, ǹjẹ́ yín náà tiẹ̀ máa ń ṣàgbín?
Ẹ jẹ́ ká
Ẹ máa ń mú gbìn lójú ọ̀nà nínú igbó bọ́yẹ̀ ń ti ilé ìwé bọ̀? Òjò rọ̀ tán, ilé lẹ wà, ẹ wá bọ́ ta, ẹ ti wọnú igbó lọ lọ rèé ṣàgbín bó ṣe wù yín. Ẹ já gbádùn ìyá ìdí ẹ, ẹ já gbádùn ìyá ìdí ẹ. Ìyá mi, ẹlẹ́yin náà fẹ́ bá wa dá sí i.
Bẹ́ẹ̀ ni, àròyé.
Àní bójò bá rọ̀, kí ni tẹ́yin náà máa ń ṣe?
Ah, a máa ń ṣa ìgbín o. Tójò bá ti rọ̀ báyìí, a máa dúró, a máa ṣọ́ òjò yẹn ni kó dá, kó dá, kó dá. Tó bá ti dá báyìí, a máa bẹ́ síta ni.
Láti lọ ṣe kí ni?
Láti lọ ṣa ìgbín.
Ìgbín bò kí lẹ́kùn fi ìgbín ṣe?
Àwọn ìgbín kéékèèké yẹn A máa fi ro ẹ̀fọ́.
Ẹ lọ́bẹ̀ ńlé ni.
Ah, ọbẹ̀ wà nílé. Ah, ìgbín yẹn máa ń dùn yàtọ̀ ni. Ó máa ń dùn gan-an. Ah, tá a bá fi ro ẹ̀fọ́ báyìí, a máa tún fi ṣe ilá alásèpọ̀, a máa tún fi dín ata ìrẹsì.
Sáwọn mọ́mì yín náà, àwọn màmá màmí yín ní kẹ́ lọ́ máa ṣàgbín?
Irọ́ Irọ́, àwọn kọ́ o.
ọmọ èké.
Ọmọ kékeré ni o, torí ìlú tí mo ti wá, a máa ń jẹ̀gbín gan.
Ẹ máa ń jẹ̀gbín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìlú onígbín ni?
Ah, Ìjẹ̀bú mo ti wá.
Ìjẹ̀bú,
Ìjẹ̀bú ọmọ alárẹ̀, bẹ́ẹ̀ ni, à ń jẹ̀gbín.
Ọ̀dà, ńgbà tẹ́ ẹ wá máa ń jẹ ìgbín òun, tẹ́ ẹ máa ń sa ìgbín òun, ẹ tó bí ẹ̀yin mélòó ṣé ẹ máa ń sọ fúnra yín ni? Torí èmi náà rántí dáadáa pé ọmọ èké bíi méjì, mẹ́ta, mẹ́rin wọ́n ti sáré lọ pàdé.
Bẹ́ẹ̀ ni, a sì máa ń pàdéra wa nínú igbó yẹn lẹ́yìn fẹ́ǹsì.
Kí wá ní
A máa bára wa ń bẹ̀ tó ń kálukú, a máa ṣá wìtì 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 wìtì.
Kí wá ní máa ń dìjà? Kí ní máa ń dìjà láàrin yín tẹ́ bá ti ń ṣàgbín?
Tá a bá ti ń ṣà báyìí, ìjà máa ń bẹ́lẹ̀ o.
Ẹ kí ní máa ń fà jàǹgàn?
Má ṣàlẹ̀, èmi máa ṣà. Má mẹ́lẹ̀, èmi máa mú. Má mẹ́lẹ̀, èmi máa mú. So nǹkan tó máa ń fàjà nìyẹn.
Àbí bí ẹ bá rí ẹni tí ó tóbi, bóyá ẹni tó kọ́ tó jẹ́ pé òun ló sa èyí tó tóbi, tó kọ́kọ́ rí èyí tó tóbi.
Ẹni tó bá kọ́kọ́ rí ní tó tóbi, ìjà máa bẹ́lẹ̀. Tíjà bá tẹ̀ sí bẹ́lẹ̀ báyìí, a máa pín ni, a máa fọ̀bẹ gé sí méjì ni.
Ẹ fi gé sí méjì.
A gé sí méjì.
Ebó lórí fúnra rẹ̀.
Bẹ́ẹ̀ ni, a pín lọ́gbọọgba ni.
Ẹ wà tó máa sunkún lórí ẹni tó jẹ́ pé òun ni òun ló kọ́kọ́ rí.
Torí ìgbín, bẹ́ẹ̀ ni, torí ìgbín yẹn ó máa ń ṣara lóore gan-an, ó máa ń dùn gan-an.
Ẹ bá ń ṣàpèjúwe àwọn ààyè tẹ́ ẹ ti máa ń lọ rèé ṣàgbín.
A máa lọ ń ṣà ní abẹ́ ọ̀gẹ̀dẹ̀ àbí abẹ́ kókò àbí abẹ́ ibi tó máa ti gbin ẹ̀gẹ́ sí, a máa rí ń bẹ̀, àbí ibi ìrèké.
Ibi ìrèké.
Ibi igbó ìrèké, a máa rí ń bẹ̀.
Ẹ láwọn igi ń tòsí débi pé bóyá ẹ mọ̀ lọ́dọ̀ tiwa, àwa máa ráwọn àgbín ní bóyá ara igi inú búlọ́ọ̀kù.
Ah, tí ihò búlọ́ọ̀kì yẹn gan ló òun gan ló pọ̀ jù.
Òun ló pọ̀ jù.
Òun ló pọ̀ jù. Tẹ́ bá ti gbé búlọ́ọ̀kì kan sọ̀kalẹ̀ báyìí, òun búlọ́ọ̀kì tó ti fọ́ yẹn, tẹ́ bá ti gbé sọ̀kalẹ̀ báyìí, ìgbín máa pọ̀ ńbẹ̀, ẹ máa mú. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ṣọ́ra, nǹkan kan lè wà ńbẹ̀ o.
Ẹ bí kíni?
Bí okunlẹ̀ lè wà ńbẹ̀ o. So tíyàn bá ti fọwọ́ síbẹ̀ báyìí.
Ẹ̀yin èrí olú.
Ah, olú yẹn gangan ni ọbẹ̀. Ah, olú máa ń pọ̀ ńbẹ̀. Bàbá ṣe ń ṣàgbín la ṣe máa ṣa olú. Bàbá ṣe ń ṣàgbín la ṣe máa ṣa olú. Bàbá ṣe ń ṣàgbín la ṣe máa gé irú olú yẹn, torí pé tá a bá fi yí papọ̀, ah, bá bá fi jẹ ẹ̀bà àbí fùfú.
Ẹ fẹ́ràn oúnjẹ ìyá mi. Torí bí oúnjẹ lẹ̀ ń dákọ láti.
Àròyé ọba, oúnjẹ ó jẹ́ nǹkan tó máa ń ṣara lóore. Tíyàn ò bá jẹun, ikú dé nù.
Tó ẹ tí ẹ ṣe rántí àwọn ọ̀rẹ́ yín tẹ̀jọ́ máa ń ṣàgbìn?
Ah, mo rántí o.
Ẹ bá ń dákọ èèyàn méjì.
Ìkànnù wọn ni Àṣàkẹ́, ọmọ ìyá Aláró. Ìkejì, Bímbọ́lá, ọmọ ìyá Lẹ́kọ̀ọ́.
Bó làwọn wà ní ìsìn báyìí?
Ah, wọ́n wà nílẹ̀ òkun.
Ẹ bẹ́ẹ̀ bá ti wá, bẹ́ẹ̀ bá ti mú fóònù yín kẹ́ tó sùn lálẹ́, ẹ gbìyànjú àti ẹ pè wọ́n, kẹ́ wá rán wọn létí ìgbà tẹ́ ẹ máa ń lọ rèé ṣàgbìn, kẹ́ rán wọn létí.
Ó dáa, bàbá mi.
Kẹ́ wá jọ wo bẹ́ẹ̀ sì jọ rẹ́rìn-ín.
Ó dáa, mo ti gbọ́ yín.
Kò ní bàjẹ́, bá ń dákọ yín báwọn èèyàn.
Orúkọ mi ni Ìyáàfin Abọ́sẹ̀dé Kẹ́hìndé ọmọ Wàhábì.
Ẹ ṣeun gan ni ò yá mi. Bàbá wa, ẹlẹ́yìn náà fẹ́ ganu sí i.
Bẹ́ẹ̀ ni, wàá fẹ́ ganu sí o.
Ọ̀ya, ẹja gbọ́ látọ̀dọ̀ yín.
Nígbà yẹn tá a sì máa ń ṣàgbìn, ṣùgbọ́n kì í ṣe láyé ìgbà yẹn. Ayé ìsìn tí wọ́n bá ṣàgbìn, àwọn òbí yẹn máa ní kí náà fẹ́ fi ìgbín ṣe, ṣé ó jẹ́ bí oúnjẹ ni, ṣé ó jẹ́ bí kíní kan ni, ṣé òun fún ẹran láti jẹun ni? Ṣùgbọ́n ayé ti yí padà sí ti tẹ́lẹ̀, kó dàbí ti ayé gba ayé àwọn bàbá wa, ṣùgbọ́n ti yí padà ń sìn. Ṣùgbọ́n nísìn àwọn òbí ò gbà láti ṣàgbìn sìn, ṣùgbọ́n ìgbín sìn ó ti dowó, wọ́n ti ń sìn, ó tún tà lọ́jà, ó tún wọ́n, ó wọ́n ju ẹran gan lọ.
Ẹ ìyún ìgbín.
Ìgbín gidi.
Ó wọ́n ju ẹran lọ.
Ìgbín tó bá gbó, ìgbín làákọ̀ tó gbó ọ̀dà tẹnu ẹ̀gbọ́n ṣémṣé, ó wọ́n ju ẹran lọ. Ìgbín gidi.
N tẹ́ ń sọ ní ìsìn ni pé torí èmi náà ṣàkíyèsí pé láyé òde òní àfi bẹ́ẹ̀ ráwọn àgbọ̀n bíi ti tẹ́lẹ̀ mọ́, kí ló fà á gan? Àbáwọn ọmọ ìsìn ni wọn ò tiẹ̀ àṣíjú wọn sí ni, àbí wọn ò ní interest nínú rẹ̀?
Ẹ ṣe mọ̀ pé ọ̀làjú ṣì dé, wọ́n fẹ́ jẹ́ kọ́ ọmọ ń wọnú gbó lọ mọ́. Ṣùgbọ́n nísìnyí báyìí sìn, ìgbín sísìn ló pọ̀ tá ń sìn. In tó wọ́n tà tí wọ́n mú bọ́jà láti inú gbó yẹn kò pọ̀ mọ́, sísìn ló pọ̀ jù ń sìn. Nítorí ẹ̀ ni.
Ìyẹn ni pé tá a bá ní ká fojú wò ó, ṣé àwọn èyí tí wọ́n ń tà wọn, Ṣé àwọn tìbílẹ̀ wa náà ni àbí tà Gíríkì?
Sísìn ni ló pọ̀ jù. Sísìn ni tẹ́ bá rí ìgbín tí Tinubu gidi, ó máa gbó, gbogbo ẹnu ẹ̀ máa rí ṣémṣém, gbogbo ẹnu ẹ̀ lákọ̀ṣe yẹn máa gbó gidi, ẹ máa mọ̀ pé ìgbín gbó ni.
Yóò tó bíi ọdún àti bíi oṣù tẹ́ ẹ bá lè rántí, bóyá ńgbà tẹ́ wà ń kékeré tẹ́yìn náà fi bá wọn ṣàgbín, tẹ́ ẹ bá lè rántí dáadáa gẹ́gẹ́ bí ọmọ èké nígbà náà.
Ah, mi ò lè rántí o, ọ̀nà yẹn ti jì sán, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́.
Àmọ́ ẹ rántí pé ẹ ṣàgbín rí?
Ah, mo ṣàgbín dáadáa. Ọba ìgbín gan ló ń sọ̀rọ̀.
Ọba Ẹja gbọ́.
Ọba ìgbín. Kò síbi tí mi ò wá ìgbín dé.
Bíi?
Ah, nínú igbó ni, nínú ọ̀gẹ̀dẹ̀ ni, nínú abẹ́ ọparun ni, nínú ewé ni, ibi tó ti lè dé gan-an, wàá tún rí ìgbín tó ga jura wọn lọ, wàá tún rí wọn, wàá rí ìgbín funfun bẹ́ẹ̀ tó tóbi tó gbó dáadáa.
Ìgbín tí ò tún ga jura wọn lọ náà tún wà.
Ó wà, size by size ni ìgbín tó tún ga jura wọn lọ wà.
Tó tóbi lẹ gbìyànjú àti sọ.
Tó tóbi dáadáa, ó wà dáadáa.
Ẹ̀yin àtọ̀rẹ́ yín kankan, ìjò tí dà yín pọ̀ pé ìgbín mú jà wá?
Amòye ìjà tá a máa nara wa délé nínú igbó ìgbín, tá a máa tún tọra wọn, tá a máa tún tara wa lẹ́gọ̀ọ́ ké wo mo ti rí kan, mo ti rí kan síbẹ̀ kó síbẹ̀, mo ti kó gbìn sínú báàgì. Ok, kó báàgì sílẹ̀ kéka wọn tá a rí tó bá rí kété mi pọ̀ jù tiẹ̀ lọ, ìjà bá dé. Kí n gbà mo ṣalé, ń gbà bọ́ ṣalé, ń gbà tí wọn náà wo wọnú gbọ́dọ̀ dá wọn náà rí tiẹ̀, á bá bẹ̀rẹ̀ ìjà. Nǹkan tó máa ń fà díjà nìyẹn ké ìgbín tèmi ò ní pọ̀ jù tiẹ̀ lọ.
Tó jẹ́ pé ẹjọ́ pàdé mi ẹ ti ń ṣàgbín ni.
A tún máa ń pẹ́ra wa dání ni ké ṣó lọ tó kó gbin, máa lọ, máa lọ bá lọ yẹn sáré má dà.
Lẹ́bàá lọ ṣàgbín.
Àwọn ṣàgbín.
Lẹ́yìn ìgbín, kí túnlẹ̀ tún máa ń ṣalábàápàdé rẹ̀?
Ah, kọ́ńkọ́ ni. Kọ́ńkọ́. Goalkeeper gidi.
Goli.
Táyẹ̀ ń pè ní goli. Tẹ́ bá fi ru ẹ̀fọ́, àbíkẹ́ fi ṣe ẹ̀gúsí, àbíkẹ́ fi tíátà ráìsì. Ọlọ́run o.
Yọ gara tán náà.
Ó dùn tí.
Bàbá yìí tó gbé mi débẹ̀ o. Yọ gara tán lórí oúnjẹ.
Yóò gara tán, yóò gara tán Lórí oúnjẹ.
Bó wálẹ̀ ṣe máa ń dá ìkọ̀ǹkọ̀ yàtọ̀ sí ọ̀pọ̀lọ́ mọ̀?
Kọ̀ǹkọ̀ ó ní kọ́lọ̀ méjì lára. Kọ́lọ̀ dàbí ó ní funfun, ní dúdú. Ọ̀pọ̀lọ́ ó funfun ni, ọ̀pọ̀lọ́ máa ń sunmi lára, ó korò.
Ẹ ti sá gan nu, ẹ ti Ẹ dá àmọ̀ síra wọn.
Ó korò. Ó korò.
Bàjẹ́. Tọ̀.
Ibi àti gbé ṣàgbìn lọ gan, ká tún rí kékeré ọ̀pẹ tó wó síbẹ̀, a máa tún rí ìkíní ìpín ìkínú ẹ̀.
Ìpín.
Mùnúmùnú, kòkòrò mùnúmùnú nínú ọ̀pẹ.
Ẹ tún rí inú rẹ̀.
Nínú ọ̀pẹ tó ti wó síbẹ̀, tó ti jẹrà, a máa tún kó yẹn náà síbẹ̀.
Ẹ tún kó.
A tún kó ọbẹ̀ ni.
Iṣẹ́ wo lè yún náà?
Ó dùn tí.
Ọbẹ̀.
Ọlọ́run o, ó dùn tí. Kòkòrò mọ̀nímọ̀ní yẹn ó dùn tí, ó dùn bàjẹ́. Ara ọbẹ̀ ni o.
Ẹ tún gbé mi débẹ̀ tó o. Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run bá mi Èdùmàrè. Tí n bá ní kẹ́ ẹ mọ́ kí n fún yín gbogbo àkókò Ọlọ́run, ẹ ní lè sọ tán. Àmọ́ mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ọ̀rá sọ tí mo mú yín rántí o, ara yín fúyẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rántí àwọn ọ̀rẹ́ yín bíi ẹyọ kan àbí méjì tẹ́tí ẹ̀jọ́ jà dáadáa lórí ìlú.
Ṣẹ́gun ni, Ṣẹ́gun. Ṣẹ́gun ni, ó níjọ̀gbọ̀n pọ̀.
Ẹ̀yin ò ní jẹ̀gbọ̀n.
Mo níjọ̀gbọ̀n, kò sọ́mọ tó níjọ̀gbọ̀n nígbà ní àsìkò títí ẹ. Ó wà, ṣùgbọ́n títí ẹ yẹn ti pọ̀ jù.
Ẹ níbo wá ni arákùnrin náà wà báyìí?
Ó tún wà Port Harcourt báyìí sí.
Ẹ sì máa ń pera yín.
Máa ń pera wa.
Tọ̀ tẹ́ bá ti kẹ́ tó sùn lálẹ́, ẹ gbìyànjú àti kàn sí wọn.
Okay, bàbá mi.
Kẹ́ wá mú wọn rántí pé ìṣó rántí ìgbà tá a máa lọ ṣàgbín láwọn àdúgbò báyìí, àwọn báyìí, àwọn báyìí. Ẹ bá ń dákọ yín wọn ò gbọ́.
Orúkọ mi ni Sunday Olúwọlé.
Mr Sunday Olúwọlé, ẹ ṣeun o.
Yes, sir.
Tẹ́ bá wa dá sí.
Ẹ ṣé gan,
Kò ní bàjẹ́. Sẹ́yìn náà rántí, ṣẹ́ ẹ̀ gbàgbé? Àgbà wàbúrà ń bèwé òṣìọ́rí ohun lẹ ti gbọ́ láti ẹnu àwọn aráalé tí wọ́n bá wa sọ̀rọ̀ ń gbòòrò ayé òun. Sẹ́yìn náà ṣe é rí? Àkókò dẹ̀ ti kó mi papọ̀ mọ́ra, ó dẹ̀ wù mí kí n mú ìpè kan láti ọ̀dọ̀ ẹ̀yin èèyàn tẹ́ wà nílé, ṣùgbọ́n ojú ọjọ́ ti gẹ́ta sí bí. Àgbà wàbúrà ń bèwé òṣìọ́rí, onírúurú ń ta àti gbé ṣe ń gbà tá a kiri ńlá máa ń múra wá rántí lórí ètò yìí. Àwọn àgbín tá a máa ń sà ẹ bójú bá ti rọ̀, ẹ mọ̀ pásìkò òjò láti wáyé. Sẹ́yìn náà ń fáwọn ọmọ yín láyè kí wọ́n lọ rèé ṣàgbín nírú àkókò yìí? Sọmọ tiẹ̀ ń ṣàgbín mọ́ ni? Sọmọ àwọn ọmọ sìn, ṣé wọ́n tiẹ̀ mọ̀ pé àwọn máa ń ṣàgbín? Èyí tá a lọ rèé sà táwọn ìyá wa tí wọ́n ó ṣe tán, tí gbogbo ẹ̀ tí ó mọ̀ nigínigín. Ẹ rántí bí wọ́n ti máa ń pèlò rẹ̀? Wọ́n ó bomi gbóná lé lórí ni.
Lẹ́ẹ̀mọ yọ́ tẹ́ mọ̀ fọ́ báyìí fòrò fòrò, ẹ máa yan bẹ́ẹ̀ bá ti ń yan báyìí fòrò fòrò ní ó máa jáde.
Ó tilẹ̀ jẹ́ ayé tí
Ẹ gẹ́ẹ̀tì ẹ̀. Bó ti rí gangan nu. Àgbà wàá búra mẹ́wìí òṣọ́rí.
ẹ ṣì wà
Wọ́n hà á lọ́ọ̀mù léyìn lọ́wọ́ ni wọ́n bá ní ẹ máa fi bo ẹ bo tòrótòró.
Lára tí ìgbà
Àgbà wàá búra mẹ́wìí òṣọ́rí ìyìn lè gbàgbé.
Ọmọ wa yìí.
Àwọn igi kan bẹ níwájú òde wa báyìí. Ẹ sa ìgbín lára rẹ̀, Ọlọ́run lọ́mọ bóyá àwọn ìgbín máa ń bá òjò jábọ́ ni nígbà náà lọ́hùn. Àmọ́ nísìnyí àti ẹ̀ lè sọ nǹkan pàtó tó mú tó jẹ́ pé àwọn ìgbín òun àárí wọn mọ́ nísìnyí.
Tí wàá kọ́
Àlẹ́ mi sọ́sẹ̀ wọn ò tí ì ṣé mo ti rìnnà pàdé rẹ̀ báyìí.
Ọmọ Yorùbá
Kí lèèyàn tiẹ̀ ń wá kí báyìí tí ó mọ wò pé èèyàn ń rìnnà pàdé rẹ̀.
Ká fi
Wọn ò rìn kí mọ́ gbogbo àwọn uncompleted building, gbogbo àwọn ilé àkọ́kù nǹkan kan àárí àti ẹ̀rí nǹkan kan bẹ̀ mọ́. Àwọn onú búlọ́ọ̀kù ńlá máa ń kọ́ bọ̀ tá a ti máa ń lọ rèé sà wọ́n. Àgbà wàbúra bẹ́wẹ̀ òṣọ́rí ọjọ́ wa ti lọ. Ẹ má bínú, ẹ má bínú. Bó bá ti di ọjọ́ mẹ́jọ yìí máa láǹfààní àti máa dáhùn àwọn àpè wa, àwọn àpè wa torí àkókò ni. À ń ṣe kánmọ́kánmọ́ ni torí pé wákàtí tó kù àti ìṣẹ́jú ó ti ní ó ti lólúwa. Màdé máa gẹ̀ ìpè ìpéjú tẹ́ ẹ rí òun ọ̀nà làlàfìlà bó bá sì ti kọjá pé ìpéjú yóò di bàbá sí òsè nǹkan.
Ilẹ̀ á.
Bẹ́ẹ̀ tí ń rántí ńlẹ̀mí náà rántí, èmi náà mọ̀ pé ń tawọ́ tasẹ̀ lódù okùn yín nù ilé.
Sáré jáde pẹ̀lú.
Ẹ rántí olú bẹ́ẹ̀ tí máa ń lọ rèé sà tẹ́ẹ̀tú lójú ọ̀nà, lójú ọ̀nà bí ẹ̀ tí ń lọ rèé sàgbín.
Láti
Kí tó lẹ̀ tún máa ń sàná, ṣé ẹ rántí ṣá?
Ẹni tó bá rí
Ṣé ẹ rántí ẹni tí ẹ̀ẹ́jọ́ máa ń sà nígbà náà lọ?
Rẹ̀ á máa rẹ̀.
Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ pẹ́ rántí?
Àkòrí.
Ọmọ Àjàó rán yín létí o.
Ìgbà kékeré.
Àgbà wàá búra mbéwèé òṣìọ́rí, ìgbèwe wa là ń sọ̀rọ̀ ń parẹ́.
Lẹ́yìn òjò.
Ìgbín tá a máa ń sà lẹ́yìn òjò bójò bá ti rọ̀ tó dá tán lọ́nà oko, gbogbo ara wa ní òtútù jìngbìnì. Ẹ ti má bọ́ jáde, ẹ ti lọ rèé mú lẹ́dà, ẹ ti má pò ìgbín, ẹ tún jà sí àtàbúrò àtẹ̀gbọ́n ilé kan náà lẹ́jọ́ ń kó lọ o, ẹ sì tún máa jà sí.
Màmá àti àlùbọ́sà ṣe.
Ìyá àwọn bá wa fè lò pa lórí kínlẹ̀ lè fi jẹ tán.
Gbogbo àjọ.
Àgbà wà búra mẹ́wèé sọ́rí. Lẹ́yìn rẹ̀ kí là tún máa ṣe àwa tá a máa tó jẹ́ pé ìgbẹ́ rẹ̀ là á máa dẹ ó dọjọ́ mẹ́jọ. Ìgbẹ́ yìí rẹ̀ ń là á máa dẹ òyìn ó dọjọ́ mẹ́jọ. Yéè, àgbà wà búra mẹ́wèé òṣọ́rí, ṣé ẹ gbà pé ṣé ẹ lẹ́ẹ̀rántí? Káyọ̀dé ọmọ Àjàó ló kọ mi, ọmọ ayé mi ọ̀ da àìsèpè ràn wá.
Lọ́kàn wa.
Ògbómọ̀ṣọ́ ajílétí àyàkókò nàkí ajímútábà lóògùn ògbó mi kò gbọ́ ọmọ àfògbó làjà àìsá ni mí jagunjọ bí ọmọ alákàtàkù ẹ̀rẹ̀ sọ̀nkè tán ògbórí ẹlẹ́mọ̀sọ́ bọ̀gùn ọmọ ajílétí wájú ẹ̀kẹ́ lógún.
Kakọ́.
Mìsọ̀ yìí náà fẹ́ fohùn ránṣẹ́ lórí WhatsApp mi, ẹ̀yin ẹ̀ kàn sí 09030514637, 09030514637, 09030514637.
Jáde.
Bó ti jẹ́ nu. Mo sọ fún yín pé ẹ lọ rèé darapọ̀ mọ́ YouTube channel Àgbàwábúra Mbéwì Òṣòrí. Ibẹ̀ lẹ́tì mọ́ ráwọn àkójọpọ̀ ń ta kó bẹ̀, àwọn àwé tá a ti kà tó wà ń bẹ̀. Bó bá sì jẹ́ pé TikTok user lẹ́yìn, Àròyé Ọba ni ẹ lọ rèé tẹ̀lé. Àròyé ti.
Hello, my people. Na me be Aroyoba. If you never subscribe to my YouTube channel, Agbawabura Biewoseri, you are wrong. Make you go there now now and subscribe. Thank you.